A kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wò wá. Gbogbo ibi tí a bá wà pátápátá, ààbò Ọlọ́run á wà lórí gbogbo wa láàyè tí a bá wà ní diaspora. Orí ìkànnì Bàbá àti Ìyá ní Diaspora, òun náà ni a wà. Ní ọjọ́ 18 oṣù kínní ọdún 2026. Ibi tí a wà báyìí, òun náà ni gbígbé ètò ìlú ti Nottingham tó jẹ́ Yorùbá, gbígbé fún àwọn tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìlú Nottingham láti pé kí wọ́n bẹ̀rẹ̀ ṣíṣe ètò ìdarí ìlú. Àwọn elétò wọn ti wà ní ìkàlẹ̀, bẹ́ẹ̀ sì ni àwọn àlejò wọn ti ń dé. Àwọn tí ó jẹ́ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàn sípò, àwọn náà ti wà ní ìkàlẹ̀, tí ó já sí pé òní náà ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní tu ọkọ̀ ètò òṣèlú Nottingham. Táíwò Àdìsá ní orúkọ tèmi ń jẹ́. Àwọn àgbààgbà wọn ti wà ní orí ìkàlẹ̀. Kò ní pẹ́ púpọ̀, ètò máa bẹ̀rẹ̀. Yorùbá ti Nottingham, òun náà ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Nottingham ò ní bàjẹ́, àjọṣe gbogbo wa kò dẹ̀ ní dàrú. Ibi tí ẹ bá ti ń wò wá káàkiri ní diaspora, bó ṣe ń lọ ní Nottingham lẹ ti ń rí yìí. Ẹ máa bá wa ká lọ.
Ẹ káàsán ẹ̀yin ará wa.
Ètò ti bẹ̀rẹ̀ báyìí.
Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ fún ìpàdé èní. Adájọ́ ọjọ́ kò a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ṣùgbọ́n ká tó ṣe ohunkóhun, mojúbà ẹ̀yin àgbà tẹ́ wà níbí báyìí, mojúbà ilẹ̀, mojúbà àwọn tó ti ṣíwájú wa, mojúbà ẹ̀yin, mojúbà ọmọdé, mojúbà akọ́dá, mojúbà aṣẹ̀dá. Ohun tí a bá fẹ́ ṣe nílé ayé, ó dọwọ́ Elédùmarè. Mojúbà àwọn ìyá mi náà tó wà. Èní inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Ó dùn mí lọ́pọ̀lọpọ̀ tó wípé a wà níbí, a sì ń bára wa ṣe. A wà níbí, a sì ń ṣe ṣíṣe. A wà níbí, ó ń yẹ wá. Lágbára Ọlọ́run, iná ò ní tán lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àṣẹ.
Lẹ́yìn yẹn, ẹ rí pé mo ti ṣíwájú send bí èyí ṣe máa lọ ní ẹsẹẹsẹ, ní wákàtí ní wákàtí. Mo ti make sure pé mo send ẹ̀ sí wa. So a gbọ́dọ̀ fi àdúrà síwájú kí ìyá wa tó bá wa sọ̀rọ̀. A ṣì ń retí ẹ̀gbọ́n wa, Chief Kẹ́lẹ́kúnyọ̀, ṣùgbọ́n a máa máa yọ síra wọn. Mo dẹ̀ mọ̀ pé ní Sátidé, a máa ensure wípé àsìkò wa a gbà gbogbo nǹkan tá a ní láti ṣe. So ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, mo fẹ́ pe president wa tí ó ṣẹ̀ṣẹ̀ lọ ní ìsìn, person of ọ̀gá wa, brother wa, ọmọ ìyá wa, ẹ̀gbà kan náà lèmi àti ẹ̀, person of Mr. Adéwálé Ṣọ́lá, tó fún wa ní àdúrà. Ṣé ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ yẹn.
Báyìí, president tí ó fẹ́ tó ti ń kó, òun ló fẹ́ fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ báyìí.
Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín.
Mímọ́.
A dúpẹ́ fún ètò. A dúpẹ́ pé a pe ìlú. A dúpẹ́ pé ẹ lọ síwájú.
Thank you, Lord.
Kí ẹ bá wa tún.
Olúwa ṣeun o.
Kí ìlú ìlú. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín.
Àṣẹ. Bí olórí wa, president wa tó lọ, bó ṣe ń ṣàdúrà ní tó wá kú, tẹ́ bá wo detailed program tí mo send sí wa, ẹ rí pé nǹkan tó kù bẹ́ẹ̀ ni Kí ìyá wa kọ́ bá wa sọ̀rọ̀. Person of wa, màmá wa, Mrs. Ọláyínká Bóyèjì. She is the chairperson of the board of Yorùbás of Nottingham, Nottinghamshire. Mo fẹ́ kí a fi tí ọwọ́ tí ọwọ́ tí ìdìde dìde kí a bọ̀wọ̀ fún àwọn tó wà wájú wa láti pàtẹ́wọ́ fún ìyá wa.
Màmá tó mọ iyì ọmọ. Màmá tó mọ iyì ọmọ. Ní báyìí, àwọn mummy wa,
Ẹ káàsán o, gbogbo ilé.
Sister Yínká,
Mo kí
àwọn náà ń bá a sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
Mo kí ọkùnrin ilé, mo kí obìnrin ilé. Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn electoral committee fún iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe. Because tá a bá wò ó, additional responsibility òun ló jẹ́ fún wọn láti ṣe iṣẹ́ tí wọ́n ṣe. And a dúpẹ́ gidigidi pé wọ́n ṣe, ó dẹ̀ ó já sí rere fún wa. Appreciate you. Then mo fẹ́ dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn outgoing executive. Ẹ ṣé gan ni o. A dúpẹ́ lọ́wọ́ yín gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe. It's not easy, putting in your time, putting in your efforts, sometimes you put in your financial resources, láti rí i pé ẹgbẹ́ ń lọ síwájú. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín for the years that you have served. And lílọ tẹ́ ń lọ kò ń ṣe pé bóyá àtúnṣí papọ̀, you still continue to serve one way or the other. So a dúpẹ́ lọ́wọ́ yín. Then fáwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé bọ̀, we appreciate you for stepping forward because it's not easy. Wọ́n bá sọ pé kán wá serve community. Sometimes some people see it as, I don't know the reason why some people bring themselves forward láti sọ pé àwọn fẹ́ serve community, because it's easy and at the same time ó tún rí bákan náà, because we are not getting paid, we are not getting any financial support whatsoever for serving the community. Rather, you are spending your money, you are utilizing your time, and other things, emotionally, psychologically, it's draining one way or the other. But we thank you for coming forward láti sọ pé ẹ fẹ́ ṣe, and mo gbàdúrà pé Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á dẹ̀ fún àwa náà ṣe. Orúkọ tèmi ni Ọláyínká Abóyèjì. Tó mo ti wà nínú ẹgbẹ́ yìí láti ìpẹ̀pẹ̀ bẹ̀rẹ̀ náà ni. And ìgbà tá a bẹ̀rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, wọ́n yàn mí gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ní 2016. Wọ́n yàn mí bí igbákejì ààrẹ. Ìgbà tó dẹ̀ di 2018, àmì ìwò díẹ̀ wáyé lọ́jọ́ náà lọ́hùn, tó yẹ pé kò hàn sí ẹnì kankan di èyí nǹkan tó ṣẹlẹ̀. Mo believe nínú kinní kan pé igi tí Olúwa bá gbìn, ẹ̀dá kan ò lè fà á tu, because attempts ti ń wá pé kí ó Yorùbá kó má, but a ṣáà rí pé one way or the other, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti ìgbìyànjú àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹgbẹ́ yẹn ṣì wà náà. So àgbè, so the first election ó wáyé ní 2021. That was when we have the first elected set of executives. So àwọn yẹn lò fún 2 years. Àdẹ̀tún ní àwọn míì pẹ̀lú àtìlẹ́yìn àwọn electoral committee, àtúnrà àwọn míì yàn, another set. Another set wá, àwọn another set yẹn náà tún lò another 2 years. Àwọn yẹn náà wá ń lọ ní èyí báyìí. A dẹ̀ fẹ́ welcome àwọn míì wọlé. So Olúwa á dẹ̀ continue bó ṣe ń gbà á lọ yẹn, Ọlọ́run á máa gba gbogbo ètò lọ náà. Ọlọ́run ló lò. Kò sí nǹkan tí ẹ̀dá kan ní agbára láti ṣe bí kò bá sí àtìlẹ́yìn Ọlọ́run. Ìyànjú kan ni mo fẹ́ gba àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Every community want to be led by people who value respect, who value dignity, who value transparency and who value accountability. So mo fẹ́ bẹ̀ ẹ́ pé kẹ́ ẹ jọ̀ọ́, Leading a community comes with a lot of responsibility, and I want you to see that office as not an office of power. Our position is not position of power, but position of responsibility, because we are serving. I happen to be a community leader here and back home in Nigeria because I have my own association organization in Nigeria and it's been running for years. I serve in about five to six states in Nigeria and we perform charity work. And I here run that same organization and it's running within states in Nigeria. I know how it is. To be a community leader is like serving, and I call myself a servant leader because we are serving. Gbogbo ara la fi ń sìn ìlú. You use your money, you use your time, you use your resources láti sin ìlú. So ẹ má jẹ́ ká rí bí ipò agbára, ẹ jẹ́ ká rí bí ipò wípé a fẹ́ lọ sin àwọn èèyàn ni. And téèyàn bá sin ènìyàn ẹlẹ́ran ara, Ọlọ́run á sin. Ẹ má sọ pé Ọlọ́run máa ń sìn wá. Àwa kọ́ là ń sin Ọlọ́run, Ọlọ́run ń sìn wá ni, because adìẹ Ọlọ́run ni wá, tòun ló ń sìn wá. Téèyàn bá wá fi àsìkò ara ẹ̀ sílẹ̀, tó fi time ẹ̀ sílẹ̀, tó fi owó ẹ̀ sílẹ̀ láti sọ pé òun fẹ́ fi serve ìlú, kí ẹ lè rò pé Ọlọ́run máa sin onítọ̀hún ni? So Ọlọ́run ò dẹ̀ ní fi ẹnì kankan wá sílẹ̀.
Àmín.
Then ìfẹ́ ó ṣe pàtàkì nínú gbogbo nǹkan tá à ń ṣe yìí. Ìfẹ́ ó ṣe pàtàkì láàárín executives, ó ṣe pàtàkì láàárín board of directors, ó ṣe pàtàkì láàárín executives àti directors. Ìfẹ́ ó ṣe pàtàkì láàárín àwọn ará ìlú tí gbogbo wa jọ ń kóra wa bí Yorùbá àsọ̀kan tìyàn. Ìfẹ́ ó ṣe pàtàkì. A ní rí láburú o.
Àmín.
A ní rí ogun, a dẹ̀ ní rí wàhálà.
Àmín.
Ìdààmú ò ní wọlé ẹnìkan kan wá.
Àmín, àmín, àṣẹ.
Mo rí nǹkan kan nínú Yorùbá tó wà ní àwọn tí nǹkan kan bá ṣẹlẹ̀, a gbàdúrà pé kí aburú ṣẹlẹ̀ sí èèyàn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà a máa ń rí something like that, a máa ń gbàdúrà ní pé ká má rí mọ́. Tó bá dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, mo rí akitiyan tí a máa ń ṣe. Correction, Nottingham ṣẹlẹ̀, mo rí akitiyan wa láti rí i pé a máa ń gbárùkù, a máa ń dúró tì wá. Ẹ jẹ́ kí ó máa lọ bẹ́ẹ̀. Welfare, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. There's anything, ẹ jẹ́ kí ó tètè jáde síta pé nǹkan báyìí báyìí, nǹkan báyìí báyìí, then we rally round. So new executives, ẹ jọ̀ọ́, ọgbọ́n kò tán síbì kan, ìmọ̀ kò tán síbì kan. Èmi ni mo mọ̀ tán kò lè ṣe anything. Ẹni tó bá sọ pé òun ti mọ nǹkan kan tán, kò mọ nǹkan kan, kò mọ anything. So gbogbo báwa ṣe sọ pé a ti ń ṣe bọ̀, a ti ń ṣe bọ̀ yìí, possibly ibi tí ọgbọ́n èèyàn kan tó dé, ibẹ̀ ni tí ẹlòmíì ti bẹ̀rẹ̀. Please, we need new initiatives, we need new strategy, framework that will move this association forward, because ọ̀pọ̀lọpọ̀ wa ló ní nǹkan nínú ara. Ọlọ́run má jẹ́ kó tán nínú wa.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ wa ló ní nǹkan kan nínú tá a fẹ́ ṣe. Please bring forward that idea, bring forward that initiative. Let us have a new set of frameworks that will help us to move this association forward. Àwọn nǹkan tá a ti ṣe rí, say for example, we've been for years. Ìgbà tí mo take up mantle ní 2018, mo jókòó, mo wò pé, what have we been doing? Kí la tún lè ṣe láti rí i pé ẹgbẹ́ yìí lọ síwájú? And I sat down as a woman nígbà yẹn àti ẹ̀mọ́ pa lè ṣe nǹkan kan, because àwọn tán tún jù wá lọ tán, bí ìgbà tí èèyàn gbé nǹkan lọ́mọdé lọ́wọ́ ni. And I sat down, what can we do? Mo dẹ̀ mú lọ́jọ́ náà pé tí a ta bá tẹ̀ ń ṣe program kan annually, bóyá àtúnrí nǹkan kan tá a máa ṣe. And I initiated àṣà ìdẹ̀ sọ fáwọn tó jẹ́ directors nígbà yẹn, nǹkan kan máa wá sọ́kàn mi, ṣáà lè máa ṣe nǹkan tí ó tẹ̀ jẹ́ pé bí àṣà dé, ká máa kóra wa jọ annually, ká máa ṣe bí cultural, bó tẹ̀ jẹ́ pé àti ìmá up till now kò tí ì ṣe débi pé bó ṣe yẹ kó rí, Because a kàn ń ṣe ni àti ìṣe bó ṣe big structure yẹn bó ṣe yẹ kó rí, but at least a gbé kalẹ̀, gbogbo wọn gbà á, wọ́n gbà á, wọ́n tẹ́wọ́ gbà á. A dẹ̀ báwo la ṣe fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ ṣe? And we did the first one in 2019. Ó dẹ̀ yẹ wá lọ́jọ́ náà lọ pé aṣàṣàdé ní Nottingham. It was great in 2019. The mayor came, sheriff, we had officials, they came, and it was okay. Alátìgbà yẹn àti ń ṣe lọ. So please, ẹ tún mú nǹkan míì wá, àwọn àbá oríṣiríṣi lórí akọ́mọlédè, lórí báwọn ọmọ wa ṣe máa máa sọ èdè, lórí bí a ṣe máa máa ṣe lesson fáwọn ọmọ wa, lórí bá a ṣe máa ṣe a lot of things tó tẹ̀ tó jẹ́ pé àti ìdáwọ́lé àti ìdẹnulé. Ideas can come. Please, ẹ̀yin executives, ẹ rò ó dáadáa. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́, Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á ti ara yín ṣe nǹkan gidi, Ọlọ́run á ti ara gbogbo wa ṣe nǹkan gidi ní Nottingham. Then ẹ jọ̀ọ́, Elder Nature, the president of YORNNA, mo fẹ́ bẹ̀rẹ̀ because Yorùbá máa ń sọ pé tí ìlú bá dára, ẹ bèrè lọ́wọ́ olórí, tó bá dẹ̀ kù díẹ̀ káàtó náà, olórí náà ni. Ẹ jọ̀ọ́, Elder Nature, president Yorùbá of Nottingham, lọ́wọ́ yín, ọwọ́ yín ló wà o. Tó bá ṣe dú, tó bá ń dúró, tó bá ń dùn, ọwọ́ yín ló wà. Tó bá dẹ̀ tún kù díẹ̀ káàtó, ọwọ́ yín ló wà. Kí ni mo ṣe sọ bí eléyìí? Ṣe rí àwọn executives yìí, they are now your family. Look at these people here, they are my family. Mi ò ní ju bí mo ṣe wà yìí náà lọ, but I see them as my family. Wọ́n ṣe wà ìmí wà náà tó pé ilé ọjọ́ kò lè mọ́ ká má sọ̀rọ̀ 24/7, because we are planning báwo ló ṣe fẹ́ rí, báwo ni ká ṣe ṣe, báwo ni ká ṣe ṣe. So cooperation ó gbọ́dọ̀ wà láàárín ẹ. Mi ò kí ń pèèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé you can't, there is no how you can make a successful leadership role without communication. You have president YORNNA nìyẹn. There was a 24/7 I have to call him because I want things done. I want things done, so I have to call him every time. Báwo ni ká ṣe ṣe? Ẹ jẹ́ a ṣe báyìí, ẹ jẹ́ a ṣe báyìí, ẹ jẹ́ a ṣe báyìí. So president, ẹ jọ̀ọ́, communication láàrin gbogbo yín as a team, kan tí òyìnbó ń pè ní team nìyẹn. You work as a team, and bí gbogbo wa ṣe wà yìí, we all have our own, gbogbo wa dá a ní qualities. Qualities oníkálukú ó yàtọ̀. Ibi tí èmi dá, èmi lè ṣe sí, ẹlòmíì lè má lè ṣe síbẹ̀. Ibi ẹlòmíì lè dá nínú nǹkan ilé. So gbogbo yín, you cannot be the same, but you need to agree. You need to always come into agreement. Tí ọ̀rọ̀ kò sí ìgbà míì wà, misunderstanding máa wà. A bá ń ṣe meeting gbà míì, a máa tú síra wa lójú, a máa ṣe. At the end of the day, we come back to agree on one thing náà ni. So please, ẹ má jẹ́ kí èdè àìyedè ó máa wáyé bẹ́ẹ̀. Tó bá ti wáyé, ẹ jẹ́ kí ó tètè parí within that. Ẹ má jẹ́ kí atẹ́gùn kó fẹ́ sí i, kò tí atẹ́gùn bá ti ń fẹ́ sí i, ìyẹn ni ò dáa. Bẹ̀tí pé kò ní wáyé yẹn, because Yorùbá sọ pé tí ọmọ ìyá méjì mẹ́ta bá fira wọn sínú yàrá, tí wọ́n bá rẹ́rìn jáde, ìkan nínú wọn ti parọ́ tanra wọn ni. So when you máa wà, but at the same time you come back to agree. So mi ò ní fẹ́ gbà wá lásìkò, mi ò dẹ̀ ní fẹ́ cooperate with you, because we need your cooperation. If there is no cooperation, you can't get things done. Ideas ò lè wáyé tí ò bá sí cooperation. Níbi tí cooperation bá wà, ibẹ̀ ni ideas máa ń wà, ibẹ̀ ni initiatives máa ń lèèyàn kan ti máa sọ pé mo ní àbá báyìí, táwọn tó kù máa gbà wọlé, because tí ò bá sí cooperation, ẹlòmíì á má bàa kan wá dùn, àbá wo ló ń wá, àbá tí ò dáa. Ẹ má jẹ́ ká máa sọ bẹ́ẹ̀. Ẹ máa gbà á, ẹ gbé yẹ̀wò. Ok, nǹkan tó sọ yẹn, ẹ jẹ́ á gbé yẹ̀wò, ẹ gbé yẹ̀wò síra wọn. Ok, let us embark on it. So mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, and Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ń lọ náà, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé, "À, mo ti parí iṣẹ́ mi ní YORNNA nìyẹn o, ẹ kò sí nǹkan tó kàn." Please, exco, your work still continues. Ẹ lè fi wálẹ̀ báyìí tẹ́ sọ pé ẹ ń lọ ní kò síbi tẹ́ ń lọ. Àjọ máa máa ṣe náà ni o, àjọ.
Àjọṣe wa ò ní bàjẹ́ o. Àṣẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun.
Àwa Yorùbá, Ọwọ́ òwò ní gbogbo nǹkan.
Ẹ ṣeun.
Ìyá wa, ẹ ṣé gbogbo nǹkan, ẹ ṣé. Ẹ jọ bá mi fi àtẹ́wọ́ yẹn lẹ́yìn ìyàwó sílẹ̀. Màá fẹ́ pé ká máa make sure pé agogo yẹn à ń follow. The next thing on the agenda is the presentation of our new young working document. But before kí n tó ṣe yẹn, máa kọ̀ béèrè pé ní ìṣẹ́jú ní ìṣẹ́jú, àwọn directors wa tó jókòó kọjọ kọ́kọ́ introduce ara wọn ní ṣíkíní ní ṣíkíní fún àwọn èèyàn wa tó wà níbí. Ìyá wa tó ẹ̀ṣẹ̀ bára wa sọ̀rọ̀ tán yẹn, ìyá wa ní Mrs. Ọláyínká Patricia Aboyeji. She's the chairperson of the board. Èmi ọmọ yín tó wà níwájú yín yìí, orúkọ tèmi ni Dr. Olúṣẹ́gun Olúwọlé. Mo ní privilege láti jẹ́ part of the secretariat board. Board wa, àwọn méjì ló wà ní secretariat, èmi àti Director Olúṣẹ́gun Oyèdèrán. But Director Olúṣẹ́gun Oyèdèrán ò sí níbí. Màá wá rọ àwọn èèyàn wa kó sáré introduce ara wọn ní ṣíkíní ṣíkíní. Ẹ jọ̀ọ́, látọ̀dọ̀ bàbá mi.
Àwọn directors ni wọ́n fira wọn hàn báyìí.
Orúkọ tèmi ni Adémílẹ̀ Èkì Ọlájídé, the chairman.
Àwọn directors of union, àwọn ni wọ́n fi ara wọn hàn.
Orúkọ tèmi ni Ọlátúndé Adéfọlájù, popularly known as Henry. Ẹ má bínú o. Yeah, secretary.
Orúkọ tèmi ni Ẹkúnyọ̀ Olúwakáyọ̀dé.
Bàbá wa Kẹ́lẹ́kúnyọ̀.
Chairman.
Chief Olúwakáyọ̀dé.
Chairman.
Chairman.
Ethics and Disciplinary
Electoral Committee.
Chairman. I have to serve.
Chairman gbogbo àwọn ìsọ̀rí ìsọ̀rí ètò tó ń bẹ́ ń bí, àwọn ni chairman wọn, captain.
Orúkọ tèmi ni Dr. Josiah Ọláolúwa. Ẹ ṣé púpọ̀.
Àwọn dókítà wa, Dr. Josiah, ni wọ́n sọ̀rọ̀ tán.
Orúkọ tèmi ni Ọba Àlàdé.
Àwọn èèyàn wa, Ọba Àlàdé, àwọn náà ni.
Ẹ ṣé. Kí ilẹ̀ tó tún tẹ̀síwájú, ìkan náà àwọn bàbá wa ní Nottingham, ìkan náà àwọn brothers wa, ó fi àsìkò lẹ̀ láti make sure wípé wọ́n bá wa cover ìlú, wọ́n dẹ̀ tún broadcast ẹ̀ live in person of Omega Productions. Ẹ jọ̀ọ́, bá mi ṣàlàtẹ̀wọ́.
Ẹ ṣeun, thank you baba, thank you.
Mo ti ṣàlàyé fún pé nílẹ̀ Yorùbá, Àwọn bàbá wa lè sọ sí àwọn tó bá ń dárùn mọ́ sí ọlá ni ó máa yá mi díẹ̀ ní òògùn ẹ̀fọ́ náà lọ́lá lé ayé mi.
Ẹ ṣeun, thank you. Màá yẹ tó bá ti sanwó bá mi. Ẹ ṣeun sir.
Tó bá yá, a máa wà ní ìpele tó pé àwọn èèyàn wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dé àti àwọn executive wa tó ṣẹ̀ṣẹ̀ ń lọ àṣejú introductions as well. Ó dẹ̀ fún kan kí n tó lọ sí inú ìwé wa. Mo rí pé nígbà tí à ń ṣe àdúrà ní ẹ̀kíní, pásítọ̀ wa tó sì máa di pásítọ̀ lágbára Ọlọ́run ní brọ́dà mi, àdúrà tó ṣe fún wa, àdúrà tí àwọn Kìrìsìtẹ́nì. Màá fẹ́ àwọn ẹ̀rọ pé abala wa, abala mẹ́ta ni àwọn mùsùlùmí wà ní, àwọn tó kọ́ ṣe ìṣẹ̀ṣe náà wà ní. Ó jẹ́ ẹnìkan tó bá lè fún wa ní àlàáfíà àwọn Muslims sáré fún ìṣẹ́jú kan. Wọ́n dẹ̀ ní pé nígbà náà, ok, àbá mi jọ, bá mi fún wa ní
Ìgbà
wákà tó bá gbogbo tó àlùfáàṣà.
Ìgbà ló rán mi lọ lé kéwú. Alright, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìpéjọ wa ní òní, ìpéjọ ayọ̀ ló máa jẹ́. Gbogbo ohun tí a dẹ̀ bá ṣe lónìí kò ní bọ́ sí àbámọ̀ fẹ́nìkankan wa. Ọlá haúlà wàlá quwwata illa billahi aliyil azim. Bismillahi inna àtẹnọkà. Bismillahi rahmanir rahim. Inna àtẹnọkà al-kawsara. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ẹ ṣeun.
Iṣẹ́ bàbá mi ṣe wọn pé ìpele ẹgbẹ́ 16 ni bó ṣe ń ṣe media
Wàá sanwó.
Ló tọ́ wa sọ́nà. Ní ti ìṣẹ̀ṣe wa, àfọwọ́ sọ pé eriwo yà àyàgbó àyàtọ̀ àyàtọ̀, eriwo yà.
Wàá sanwó.
Àyàgbó àyàtọ̀, ilẹ̀ ò ní yẹ̀ wá o.
Àṣẹ, àṣẹ.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ tún pé olóòtú ètò pé kí òun náà ṣe àdúrà.
Sáré mú ilé ní ṣókí. Executives wa tó ń bọ̀, gbogbo wọn ló máa make sure pé wọ́n ní copy. Àwọn bàbá wa tó bá ti yá, wọ́n máa ṣàlàyé ilé tó tó máa sign sí. So working document tó máa guide wa lélẹ̀ àti ní nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a pè ní àtètèkọ́ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé nílé ayé, ọkàn máa ń sún síwájú ni. Bí a ṣe ń grow náà, definitely bẹ́ẹ̀ náà ni àwọn documents wa náà tí ó máa wà reviewed, tó máa wà grow. Awo ìta ní tẹ́lẹ̀, a rí pé àwọn kọ̀ọ̀kan wà tó a ní láti make sure wípé àtúnṣe nínú ẹ̀, a repair nínú ẹ̀. So àti wá make sure pé a kò lè kẹ̀lé. So eléyìí tá a ní sìn ọlọ́pẹ̀ ní àjọṣe wa ò ní bàjẹ́. Ní December, yeah, December November last year, a ṣe consultation láti béèrè lọ́wọ́ àwọn èèyàn wa nǹkan tí wọ́n fẹ́ nú ẹ̀. Mo dẹ̀ ní láti dúpẹ́ lọ́wọ́ the Yorùbás of Nottingham, Nottinghamshire, torí àwọn èèyàn wọ́n kọ̀wé ránṣẹ́ tí ó pọ̀, àwọn èèyàn pè, àwọn èèyàn send email, àwọn èèyàn ṣàlàyé. But there is a particular gentleman, mi ò rántí orúkọ wọn ní ìsinyìí, wọ́n kọ an extensive piece jọ pé part of that piece yẹn singularly òun ló contribute to our growth policy. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, àfi kẹ́ má bínú kó bá a dáa náà ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ yẹ̀ wọ́n sí for working hard extensively to make sure wípé we pull this out. It's a collective effort by the entire house. January the 17th lẹ́yìn, inú mi dùn láti present to this house the new working document tí a pè ní Àjọṣe Wa Ò Ní Bàjẹ́. Ẹ pàtẹ́wọ́ fúnra yín, kò ṣe mi. Tó bá yá, a máa ní soft copy ẹ̀ tí a máa publish sórí page wa, tí àwọn èèyàn máa ní opportunity láti ní. Àwọn new incoming, gbogbo wọn máa ní each lénìí, tó dẹ̀ máa make sure pé wọ́n sign. Tó bá yá, bàbá wa kẹlẹ́kùn wá direct wọn tá bá ti dé that particular part of it. Láti introduce bàbá wa, Chief Káyọ̀dé Kẹlẹ́kúnyọ̀, láti wá fún wa ní speech wọn. Ẹ jọ̀ọ́, bá mi fi àtẹ́wọ́ dá bàbá wa sí.
Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ la máa fi parí ẹ̀. Gbogbo ibi tí oníkálukú bá máa wá àdúrà sí Ọlọ́run, ẹ ní àní dájú wípé àdúrà ti gbà. Inú mi dùn láti sọ gbólóhùn bíi mélòó fún ìjókòó wa yìí. Àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú, wọ́n ti ṣàlàyé lóríṣiríṣi. Ṣùgbọ́n láfikún, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn outgoing executive. Àmọ́rírì iṣẹ́ yín, ilé àtọ̀nà yín kò ní dàrú. Ṣe rí pé èèyàn jáde wá sí ìlú ministry, nítorí pé ìgbà tí èèyàn bá wà lórí ipò, a lè má mọ̀ yìí. Nígbà tó bá kúrò la máa tó rò pé àkókò àti ìgbà wọn tó sílẹ̀ ní ọwọ́ tó wà láti ní pé kéèyàn dúpẹ́ lọ́wọ́ wọn. Torí náà, mo dúpẹ́ on behalf of the board of directors and all members of YON. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ nínú iṣẹ́ ìdàgbàsókè YON. Ọlọ́run á máa fún ṣe. Pàápàá jùlọ, mo tún wá kí àwọn newly elected executives. Ṣe rí kí àwọn èèyàn dìde, wọ́n ní àwọn fẹ́ sin ìlú, ó máa ń yàyàn lórí. Ìgbà míì máa ń wà gẹ́gẹ́ bí ìlú tá a wà yìí, ó lè má sásìkò fún wa, ṣùgbọ́n àwọn tó bá jáde tó bá ní òkè o, ẹ jẹ́ káwa náà fi ìwọ̀nba àyè lẹ̀ ká fi lè gbọ́ téèyàn, Ọlọ́run ló máa ń gbọ́ tiwọn. Èmi tí à ń wò yìí, ọ̀pọ̀lọpọ̀ organisation ni mò ń bá ṣiṣẹ́, kì í ṣe pé mò ń gbowó. Ìgbà tí mò ń ṣe mi mo realize bí ìgbà tó yẹ pé mo kàn ń ṣe náà, ṣùgbọ́n lọ́jọ́ ìní mo ti ń rí, mo ń rí dividend ẹ̀ big big. Ọjọ́ tó ń pè mí ní Refugee Forum, tó ní kí wọ́n máa kọ́ wọn ní English cafe, bí àrà ló jẹ́, wọ́n á pe Olúwọlé. Kí ni wọ́n rí?
Mo ń ṣe yẹn lọ́nà tó pè mí, "You have to be one of the advisers in the general meeting tó ń ṣe last." Wọ́n pè mí jáde, wọ́n ní kí n wá give speech. Ọlọ́run kọ̀ fún mi ní ìmísí yẹn ni lójú ẹsẹ̀ 14,000 ni wọ́n rí, nítorí pé èmi ò mọ̀, èmi kàn ń ṣe tèmi voluntary. So ẹnikẹ́ni tó bá ń sin ìlú, ẹ má wo ti pé àbí ẹnìkan mọ́jú sí mi, àbí ẹnìkan ń ṣe nǹkan tó ń ṣe profile ni. Ọlọ́run ló máa ń kọ́. Ẹ dẹ̀ máa wo community àwa yìí tó jẹ́ Yorùbá yìí, fún àǹfààní ara wa la fi gbélẹ̀. Mo dẹ̀ máa ń tẹnu mọ́ tá a bá ń ṣe meeting, tá a bá ń ṣe pàdé, wípé ìfẹ́ la fi máa ń dẹ́ ẹgbẹ́ sílẹ̀. Láì má sí ìfẹ́, ẹgbẹ́ ò lè ṣeé ṣe, nítorí pé tó o bá mọ̀ mí tí mi ò mọ̀ ẹ́, a lè jọ máa tọwọ́ bọnú àwo kan láti máa jẹun. Tá a bá dẹ̀ ti wá wà nínú ẹgbẹ́, tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbàgbé pé lórí ẹgbẹ́ yẹn ló ti ṣẹlẹ̀, kì í ṣe pé bóyá nítorí pé a níra wa sínú. Ṣe bá ń rí àwọn olóṣèlú wa, pàápàá jùlọ nílùú yìí, wọ́n á nawọ́ síra wọn, wọ́n á ṣe, wọ́n máa tún bọ́ta, wọ́n sọ̀rọ̀, because ọ̀rọ̀ ìlú ni wọ́n ń sọ, kì í sọ̀rọ̀ individual. But tá a bá ti ń make it personal, ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ní yẹ̀gẹ̀rẹ̀ nìyẹn. Ẹgbẹ́ wa ò ní túká o.
Àmín.
Gẹ́gẹ́ bí ìyá wa ti sọ, ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Wọ́n ní gbogbo wa la ju àná lọ, àwa àti nílẹ̀gbẹ́ ọ̀la ló jù wá lọ. Ṣẹ́rí àní má sọ̀rọ̀ àná ká fi lè ṣíra wa ní ìṣìtì ni. Ṣẹ́rí gbọ́n mi sí gbọ́n mi ò tó kò lè ṣe kó má wà nínú ẹgbẹ́ o. Ó wà nínú ẹbí, ó wà lára ọmọ ìyá, ṣùgbọ́n ọ̀nà tá a máa fi tó ló ṣe pàtàkì. Nítorí ìdí èyí, mo kàn fẹ́ gbà yín tí ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé wípé ẹ má wọlé níwèé pé ókè o, ipò yìí a gbé fún mi ni. Ẹ wá sìn ìlú ni. Ó ṣeé ṣe kí àyè má wà fún ìwọ tó jẹ́ bí ipò kan nínú ẹgbẹ́. Ẹ̀tọ́ ẹ ní láti sọ fún ẹnìkejì ẹ, ó lè má ṣe nínú ipò ẹ, mi ò ní rí àyè fún àsìkò yìí o, ǹjẹ́ ẹ lè bá mi ṣe báyìí? Tífẹ̀ẹ́ bá ti wà. But tí o bá ti sífẹ̀ẹ́, o lè má pẹ́ nìyẹn, wàá kàn ní o mi ò ráyè ni. Ó máa ń fà á tó dàbẹ̀ pé ìgbà míì máa wá dàbí pé àbí ẹni yìí ṣèbẹ́lẹ́ ni, àbẹ́lẹ̀ yìí ò fẹ́ ṣe ni. Torí ìdí èyí, ẹ mú yẹn kúrò. And I want something like a chairperson has said, ẹ jẹ́ kí initiatives yín kó wá láti ọkàn yín, ọkàn ni. Fún àpẹẹrẹ, ní ọjọ́ kan, ṣe mọ̀ pé àwọn èèyàn máa ń wò wípé tá a bá sọ̀rọ̀, èèyàn onímọ̀ bá ṣe fẹ́ dá sí i. Mo lọ sí organization kan, wọ́n wá jókòó, wọ́n kàn ní kí n máa kọ, wọ́n fún àwọn èèyàn láṣọ, wọ́n ní kí n máa kọ ìwé lásán, kí n máa tick ẹni. Mo wá rí wípé àwọn aláwọ̀ funfun, ìbáà jẹ́ Morocco, ìbáà jẹ́ Algeria, ìbáà jẹ́ ṣáàtì aláwọ̀ funfun, wọ́n kàn jẹ́ kán lọ ni. Arábìnrin wá dé pẹ̀lú ọmọ méjì, ǹjẹ́ kó dẹ̀ gbàṣọ nìyẹn ní ID card ẹ̀dà. On a very good note, ẹlòmíì ò ní lè sọ̀rọ̀, á máa wò pé mo dẹ̀ dìde, mo ní, "Arábìnrin, mo ti jókòó síbí yìí tí mò ń monitor ọkọ̀ tó ń lọ, àwọn èèyàn ti ń kọjá lọ, láì béèrè pé kí ló dé tí ṣe torí pé jóbìnrin ó jẹ́ dúdú ni ló ní that's normal." Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó wà lórí kinní mi, wọ́n kọ lẹ́tà sí mi, wọ́n dẹ̀ remove ẹ̀. Mo ní tó o bá ń ṣe charity, ọkàn lèèyàn fi ṣe charity, èèyàn fi bínú ìbínú ṣe charity. Tó o bá ní o fẹ́ ṣe charity, inú ẹ dùn ní, kì í ṣe pé mi ráyè, wọ́n dà pé mo ti ń run lé, jẹ́ kí n lọ máa ṣe. Ó ní lè ṣe tọkàntọkàn. Mo ní àwọn tó káṣọ yìí sílẹ̀, àwọn net, àwọn ṣọ́ọ̀pù àtàwọn individual, ọkàn títún ìfẹ́ náà fi káṣọ sílẹ̀. Kí ni tiẹ̀ tí wọn náà máa mọ̀ pé aṣọ wùwọ̀ ẹ̀, ìwọ náà sọ̀rọ̀ ẹni refugee kí wọn náà bẹ̀rẹ̀ sí ní gbaṣọ bẹ̀. Wọ́n kọ lẹ́tà sí mi, wọ́n dúpẹ́ lọ́wọ́ mi. Wọ́n ní irú nǹkan báyìí ẹlòmíín lè gbà. Ṣé mo pé irú nǹkan tí mo ra ṣe àtúnṣe ẹ̀, ó lè máa wà ń bẹ̀ lọ bó ṣe máa ó lè dìbẹ́ àtún láwọn ọ̀rẹ́ mi tó yẹ pé máa ní this black people, no, no, no. Wọ́n ní ìwọ kó ló kó kinní sílẹ̀, ó wá ṣe volunteer. Tó bá ní mọ̀ pé kò tẹ́ ẹ lọ́rùn, ìwọ náà kí òkú wọn náà gbaṣọ. Obìnrin yẹn, wọ́n láti kó aṣọ fún lọ́pọ̀lọpọ̀, wọ́n dẹ̀ remove obìnrin yẹn. Àtìgbà yẹn, wọ́n á máa bèèrè lọ́wọ́ mi wípé kí ni mo rí tí o. Mo ní ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀, a ní mọ̀ nǹkan tó ń ṣe wá. Irú bí ẹ ṣe wọlé nísìnyí, ẹ sì gbọ́dọ̀ máa ṣẹ́ pẹ̀lú àwọn tó ti lọ. You can book a call, president, ex-president, ẹ jọ̀ọ́, báyìí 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 báyìí. Wọn kò sí kankan bẹ́ẹ̀, kò nítumọ̀. PRO, ah, báwo lẹ ṣe ń ṣe àṣẹ general secretary tó lọ? That is, we are sharing idea. Ọmọ ìyá kan náà ni gbogbo wa. Nítorí náà, mo bẹ̀ wá, àjọṣe wa ò ní dàrú o.
Àmín.
Ṣe rí ètò tí ní ẹ Jẹ́ kí àjọṣe wa kó tún máa tẹ̀síwájú pẹ̀lú àwọn tó wọlé, even àwọn tó ti lọ náà. Ẹ jẹ́ ká create àyè fún wọn tó jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yàtọ̀ sí pé meeting gbogbogbò, àjọ jókòó, àtúnjọ fi ọ̀rọ̀ wéra wò. Ẹ ṣé gan-an o, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
If there are physical YON paraphernalia and documents, those documents are meant to be handed over to the board, then from the board to the new incoming executive. Mo ti rí àwọn some of the outgoing tí wọ́n ti kọ ìwé already with respect to presentation about their tenure in office and some advice. So patch ta fẹ́ lọ sìn òun ni patch tí àwọn outgoing executive tí wọ́n máa wá. Some have given oral reports already, some will give their oral reports, some have done their written. Mr. Chief to be Adewale Shuremekun to do the opening
Thank you very much.
President tí ó fẹ́ kó tí àwọn míì fẹ́ bọ́ síbẹ̀, àwọn náà fẹ́ bẹ̀rẹ̀ sí bá wa sọ̀rọ̀.
Mo kí gbogbo ilé o. Once again, mo kí àwọn directors. Ẹ ṣé gan ni, ẹ kú àdúrótì. Mo dẹ̀ kí gbogbo àwọn members náà, every young members in Nottinghamshire tó wà níbí, tó wà sí níbí.
President Ṣórẹ̀mẹ́kún.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Mo dúpẹ́ gidi. Yes, it's a very big privilege to serve as the president of YON. And mo fẹ́ ká máa rí i pé àǹfààní ni. Bí àwọn mummy wa ṣe sọ náà, we are here to serve, and thank God pé àwa tí a fẹ́ hand over lé lọ́wọ́ yìí, most of us willingly la jáde. Torí gone are the days tẹ́ pé we go around and see if we could, ah, ẹ jọ̀ọ́, wá bá wa ṣe, wá bá wa ṣe, wá bá wa ṣe. But inú mi dùn pé yes, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti gbọ́, inú àwọn èèyàn dùn láti jáde. So kò sí much tí mo fẹ́ sọ, mo kàn fẹ́ rọ̀ wá náà ni pé a ti wá gba mantle báyìí. Ẹ jọ̀ọ́, kò ń ṣe pé ó easy báyẹn, but tí passion bá ti wà, inú mi dẹ̀ dùn pé gbogbo wa náà la ní passion fẹ́gbẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí passion àti zeal yẹn kó wà pẹ̀lú wa, kí interest community ká put it ahead of our own personal interest, because that's one of the things tó yẹ pé mo learn àti as you know, ẹ jẹ́ kí interest community, ẹ jẹ́ kó ṣíwájú personal community, I mean personal interest. As a leader, I worked with a beautiful team, táwọn captain náà ṣe sọ, a máa ṣe meeting, argue here and there because opinion wa máa ń yàtọ̀. We are not brought up in the same way, not in the same environment. So different views la máa ń ní, but the main thing is ẹ jẹ́ ká fi ẹgbẹ́ pé okay, we want to achieve the same goal, the same goal. So màá wá rọ̀ wá ní, ẹ jọ̀ọ́, work as a team. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ pọ̀. Ẹ má jẹ́ ká rí i pé bóyá ọ̀rọ̀ tẹnìkan ju ó gbọ́dọ̀ ju tẹnìkan lọ, pé position ní báyìí. We are working as a team. We have our own duties. Gbogbo wa la níṣẹ́ wa lọ́tọ̀ọ̀tọ̀. Nǹkan kan tí mo tẹ̀ tún fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká understand. Inú mi dùn pé working document tí ó máa go round, ó dẹ̀ máa bọ́ sọ́wọ́ gbogbo ẹ̀yin, gbogbo new coming environment, new, I mean incoming executives. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ka working document yẹn dáadáa. Ẹ jẹ́ kí oníṣẹ́ mọṣẹ́. Ẹ jẹ́ kí everybody tó máa take a particular role, ẹ jẹ́ ká mọṣẹ́ wa. Okay, mo ti kà ó, iṣẹ́ mi ni president, iṣẹ́ mi ni secretary, iṣẹ́ mi ni treasurer. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọṣẹ́ wa, ká dẹ̀ máa ṣe according to the working documents. And ẹ má yẹ ká act alone náà. Ẹ jẹ́ kí a pera wa jọ ká tó make any decision. Let's work as a team. Ara àwọn nǹkan tó máa ń fa issue náà ni pé ah, iṣẹ́ mi, iṣẹ́ mi, iṣẹ́ iṣẹ́ wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ pé iṣẹ́ wa náà ni, and ká dẹ̀ work as a team. So lágbára Ọlọ́run, Ọlọ́run á máa ṣọ́ wa, Ọlọ́run á máa tì wá lọ síbi tá a fẹ́ dé. Ibi tá a rò pa máa dé náà, Ọlọ́run á tì wá dé. So there is something tí mo fẹ́ hand over. Tẹ̀rí ìwé tó wà lọ́wọ́ mi, ó dàbí pé Henry, ọ̀dọ̀ ọwọ́ Henry ni mo ti gbà ń gbà yẹn. Tàbá rántí bí i 2000 and
Yẹyẹ èmi àti
Exactly. So ó ti ṣe díẹ̀, at least ìwé yìí náà ti wọ́n jáde 5, 6, 7 years now. And thanks to the board of directors, thanks to my executives, my PRO, I really recognize your hard work, my treasurer, my secretary, and my vice president. A ti jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Wọn ò lè make it. So, and I think maybe he might come later, but so mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Personally, I will hand over this to him.
Nísìnyí wọ́n ti ń ṣe àfihàn president tuntun. President ti àkọ́kọ́, Mr. Ṣórẹ̀mẹ́kún.
Thank you, my outgoing president. Thank you.
Wọ́n ti ń gbé gbogbo àwọn nǹkan tí ó wà ní ìkápá wọn, wọ́n ti ń gbé kalẹ̀ báyìí tí wọ́n wá hand over ẹ̀ fún.
Ẹ bá rí ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tí wọ́n ṣàlàyé fún wa, lágbára Ọlọ́run, àmọ́ àfihàn ṣe lágbára Ọlọ́run. Round of applause for him as well. The secretary, outgoing president, outgoing secretary, in the person of Yawa Atiwa Motúnráyọ̀ Àjàyí. Round of applause for her.
Ẹ kú wájú o. Ẹ kú dédé àsìkò yìí. I'm a shy person. I wish the new executive wisdom, unity, and success. May your tenure be marked by progress and peace. Thank you for the opportunity to serve. I wish you all a continued success for Yorubas of Nottingham and Nottinghamshire. Ẹ ṣé, mo dúpẹ́.
In person of Mr. Yomi.
Akasan, thank you so much. The directors, thank you for the opportunity of being here. So, mi ò ní kàn máa so much because both the president and the secretary want to saw most of the things and just the opportunity of being a member of this and serving and in the PRO of the association. Hand over that. Thank you so much. Thank you, everybody. Yes,
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún bàbá wa, brother wa. Mo rántí, thank you. Ìyá wa, àǹtí mi, Àǹtí Agnes Ọlágúnjú, you have the floor in person of our treasurer. A round of applause for her, please.
Ẹ káàsán gbogbo ilé o. Yeah. Ẹ káàsán ẹ̀yin directors, ẹ̀yin newly elected executive and we the outgoing executive. I won't have much to say. Mi ò ní much, mi dẹ̀ ní gba gbogbo wa ní àsìkò tó pọ̀ lọ títí. I've been the treasurer of this great association. I came in not knowing what I'm going into or what okay, this is what a ti ń ṣe tipẹ́tipẹ́ àti mo ti ń ṣe Yorùbá tipẹ́tipẹ́, but lórí eréfèé, ẹ mọ̀ kéèyàn máa ṣe nǹkan lórí eréfèé pé ah, ẹgbẹ́ yìí kò ń ṣe pé ah, a fẹ́ ṣe àṣàdé báyìí báyìí, ká kàn kaṣọ sọ́rùn ká lọ. Àwọn àǹtí Yínká, chairperson, ó ti pẹ́ ta ti jọ ń ṣe àṣàdé yìí, so èmi lè má sí into deep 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 bí gbogbo wọn ṣe wà deep into it. So when the opportunity comes, nígbà tí wọ́n sọ pé treasurer, oh yeah, I will be glad to do it. But behind the scene of being a treasurer, it was very, very hard. It was really, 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 really hard and very, very tough. Being a treasurer of this association, it's really, really hard because I could not even access the accounts. I could not even, they just gave, I mean, wọ́n kàn gbé àpótí ẹ̀rí, wọ́n kàn gbé fún mi. Nothing up to this moment. Èyí láti kọ́kọ́rọ́ á da fún yín jàre ẹ̀gbọ́n mi. Kò sí kọ́kọ́rọ́, kò sí nǹkan kan. And you want somebody to work on something that you just say, bí ìwà tẹ́ bá pé ẹ fún kinní kan ní báwo ló ṣe máa ń sọ, Ẹ wá ní pé kó ṣiṣẹ́, kó sí bó ṣe fẹ́ ṣiṣẹ́ dáadáa. So èmi feel pé pẹ̀lú treasurer tó ń bọ̀, mi rò pé wàhálà lè wà. I don't think so, torí pé kí ni, role yẹn náà wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́. And I think in the process of changing the account, the name, the account, the everything, everything to was being changed to my address. Nothing was, kò sí pàṣẹ ń sọ yìí náà, kò tí ì sí kọ́kọ́rọ́. So àwa gbé fẹ́lòmíì, ìyẹn ni PRO wa ṣe wà ní in charge ẹ̀ pé okay, because I can work, èèyàn ò lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ tí instrument tó fẹ́ fi ṣiṣẹ́ tí ò bá sí, tá a dẹ̀ lọ, tá a padà bọ̀, tó yẹ pé orí ikọ̀ náà ló ń kú sí pé kò sí bí. At the end of the day, we went to the bank, we did everything we are supposed to do, but kò sí kọ́kọ́rọ́, kò sí bá ṣe fẹ́ ṣe náà ni. The name wasn't changed, the password, everything wasn't done. So the box that was given to me as the treasurer of Yoruba of Nottingham and Nottinghamshire since 2023, 2025, or the present, I mean, 2025 náà la dàbàrú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a fi tó fi yan àwọn ẹlòmíì. So màá hand over pálí yẹn fún àwọn directors bó ṣe yẹ kó rí. So màá hand over fún wọn. So whatever tí incoming treasurer, which I know and 100% sure that she is not going to have problem, whatever tó bá need, the PRO, the president and whoever lára àwọn directors tó bá wà ní in charge the àpótí ẹ̀rí will give you all you need. I'm so happy, I'm so relieved, and thank you everyone, all the directors. And thank you everybody. Because if not for you, I've already said that I'm not even going to bother anymore. Because in as much they need the money from the account, they can access it. People that can access it can access it. I said I'm not going to get involved in most of it. So thank you. Thank you so much. Thank you.
You could see the feminine sense of collection and responsibility. You could see the mother in the thing she said. Ẹ ṣé, we are grateful. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. And to wrap this part up, I think that's all the outgoing executive, isn't it?
Yeah.
Yes. I think just before I invite Yawa for an important element for the outgoing, I just want to seize the opportunity for the chair of our budget and finance, in person of Director Adedimole, to give us some financial information about the association.
Àwọn executive tí wọ́n ti ń lọ, àwọn ni wọ́n gbé gbogbo àwọn nǹkan tí ó wà lọ́wọ́ wọn kalẹ̀ fún àwọn directors láti tó present ẹ̀ fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀.
Over to you, sir. Thank you, sir.
Ẹ máa bá wa ká lọ.
Mo dúpẹ́ fún opportunity tí àwọn director fún mi àti gbogbo ilé. Ní àárọ̀ yìí, PRO send the details of the accounts, as in the balance that we have in the account to date to us. So, which has not been confirmed, but then we believed him, we trust him, and we believe he has been doing a good job and nothing short of good job. So now, the balance we have is 2,419 35 pence. And I will repeat again, £2,000, 419 35 pence. So, thank you, everyone.
Rí yìí sí ojú tó fi fẹ́ yà mí lọ, àfi ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jọ bá mi fún ọ látẹ̀wọ́. Wọ́n pé tí Nàìjíríà bá ń ṣe bí Yorùbá Nottingham ká ní budget surplus, ẹ rí i pé iwájú wa ó ṣe kókó. Abẹ́rẹ́. So this is an important section for the outgoing.
Lórí ìkànnì Bàbá Ìyá TV.
Lórí ìkànnì Bàbá àti Ìyá ní Diaspora, òun náà ni ẹ ti ń gbọ́ wa.
Mrs.
Ètò ìṣèlú ti Nottingham, Nottinghamshire, òun náà ni a ti wà tí à ń gbọ́.
Aunty.
Àwọn obìnrin ní a fẹ́ máa ṣe àwọn abala yẹn náà ni a fẹ́ máa dé báyìí.
Directors standing?
Bá a kálọ. Gbogbo àwọn directors.
Ṣé rí Àwa Yorùbá, we don't have any other life than honor. It's honor and respect. That's who we are, and that's what we always be. With on behalf of Yorubas of Nottingham, Nottinghamshire, it is heartfelt appreciation for this outgoing executive. And ìyá wa has initiated wípé in order to show our regard and respect, this we must make sure that we do. So ìyá wa ní àwọn certificates kan tí wọ́n fẹ́ present fún àwọn outgoing executive wa láti dúpẹ́ ní ọwọ́ wọn. So Aunty Yinka, over to you, ma. Thank you.
So lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀yin outgoing executives fún iṣẹ́ ribiribi tẹ́ ẹ ṣe. Like we've always been saying, kò easy. This is nothing compared to nǹkan tẹ́ ẹ ṣe. But pẹ̀lú ẹ̀ náà, a ní sọ pé ẹ kàn máa lọ bẹ́ẹ̀ láì fi ìwé ẹ̀rí kankan fún yín pé láti sọ pé ẹ ṣé. So for that, a fẹ́ fi ìwé ẹ̀rí yìí fún yín láti fi ẹ̀mí ìmoore hàn wípé ẹ ṣé gan-an fún sísìn tí ẹ fi ara yín sílẹ̀ láti sin community Yorùbá ní Nottingham. So n máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ outgoing
Ó fẹ́ máa kúrò ní Orí ìtẹ́.
President Adéwálé Ṣórẹ̀ǹdé.
Àwọn ni wọ́n fi ìwé àmì ẹ̀yẹ.
Igbákejì ààrẹ, wọ́n ní wọ́n ránṣẹ́ pé wọn ò ní lè wá. Aya wọn wà níbí.
Àwọn ìyàwó igbákejì ààrẹ.
So, Wọ́n máa bá wọn gba
Àwọn náà fẹ́ bá wọn gba ìwé
A dúpẹ́ lọ́wọ́ wọn.
àṣeyọrí fún gbogbo àwọn directors. Akọ̀wé ẹgbẹ́ ni wọ́n pè.
Honourable Secretary. Personally, I appreciate you
Pé akọ̀wé ẹgbẹ́.
For the job well done. You did what you could. You tried your best. And I appreciate, yes, I appreciate. Thank you so much.
Wọ́n fi àwọn náà lọ́wọ́ pé wọ́n ṣe é.
To the PRO, Alukoro ẹgbẹ́.
Wọn kò ṣe ribiribi. Alukoro ẹgbẹ́ PRO.
Thank you so much. Thank you so much. The treasurer.
Mo lẹ́ ti rí.
Ẹ ṣé, we appreciate you for what you've done. Regardless, thank you for your services. So, Mr. Tajudeen Lateef, we appreciate him.
Wọ́n ní Mr. Taju kò sí níbí, but wọ́n bá wọn gba.
So kí a tó abala tá a fẹ́ wọ̀ yìí sìn, òun ni abala àwọn incoming. But máa kàn ṣe a little of some other introduction as well ká tó débẹ̀ torí àsìkò wa.
Wọn pẹ̀lú tí a wà.
Àwọn ṣẹ́rí John, a ní structure, a ní patron, aláwọn matron, a dẹ̀ láwọn special advisers.
Ìpele tí wọ́n ti fẹ́ máa fi
Àwọn part of our special advisers wọ́n wà níbí lẹ́yìn.
wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò, wọ́n ṣẹ̀ dìbò yàn,
Then àwọn part of our floor as well, John general floor náà wọ́n wà níbí.
wọ́n ṣẹ̀ fẹ́ bọ́ sípò.
Ẹ jọ̀ọ́, ó máa wù mí wípé ká fi àtẹ́wọ́ yẹ́ àwọn special advisers wa tó wà níbí, ká fi yẹ́ wọn sí.
Àwọn náà fẹ́ máa fi wọ́n hàn báyìí.
Bàbá wa yẹn ni a máa ń pè ní Bàbá wa yẹn la máa ń pè ní Honourable Atọ́batẹ́lẹ̀.
Wọ́n síwájú kárí ní o.
Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́wọ́ fáwọn ọ̀dọ́.
Bàbá wa Honourable Atọ́batẹ́lẹ̀.
Aláàfin gbogbo nìyẹn.
Lára
Pé Aláàfin gan nígbà tí
àwọn special adviser àwọn
Ọmọ náwó sí ọmọ dọ̀bálẹ̀.
Ẹ má bínú sí mi, mo bọ̀ láti fi iṣẹ́ rẹ̀ láti dé ibi ìlú ṣe.
Aláàfin.
Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́wọ́ fún Aláàfin, ẹ jọ̀ọ́.
Aláàfin Ọba Sàlámù.
Ẹ jọ̀ọ́, ṣe rí àwọn special advisers wa, wọ́n máa ń serve in different committees.
Àlérè.
Gbogbo àtàbádẹ̀ ń pè wọ́n ni wọ́n ń jẹ́. Fún wa láti mọ̀, about 3 or 4 years ago, Aláàfin was the chair of the Asade about 3 or 4 years ago. Thank you for your service. We really appreciate you. Then àwọn elders wa wọ́n wà níbí. Gẹ́gẹ́ tí máa fẹ́ pé kọjọ kó sáré introduce àwọn that they are part of the Yorùbá House. Ẹ jọ̀ọ́, inauguration of the new executives of YON tagged Àjọṣe Wa Ò Ní Bàjẹ́. A round of applause for
Yeah, ètò inauguration òun náà ni wọ́n bẹ̀rẹ̀ báyìí.
Yeah, thank you. Olúwọlé.
Àwọn àlàyé.
Ìpele tá a bá fo ibi tó kàn sí ni wípé a máa pe ẹni tí gbogbo wa díje ìbò fún tó wọlé, a máa pè wọ́n wá gẹ́gẹ́ bí ààrẹ tuntun fún ẹgbẹ́ Yorùbá ní Nottingham and Nottinghamshire.
Àkókò tí tó Láti fẹ́ pé tuntun
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé olóyè Aṣíwájú
láti pé kí
Savage Irúnmọlẹ̀.
Olóyè tuntun, our new president Òun lẹ̀ ń wò yìí.
This is your oath of office.
I, Alfred Olusegun Savage, accept the office of Executive President within the Yorubas of Nottingham, Nottinghamshire, CIC YON, and solemnly affirm as follows. Or in violation of YON governance standards may result in disciplinary measures or removal from office as determined by the board. Thank you.
Bá a bá ṣe ń ṣe yẹn lọ, a máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé ẹni tí ó jáwé borí fún igbákejì fún ààrẹ, ọ̀jọ̀gbọ́n Mr. Fọlárìn Adéfúyè.
I, Folarin Adefuye, accept the office of Executive Officer within the Yoruba of Nottingham, Nottinghamshire, CIC YON, solemnly affirm as follows. Thank you.
Mo fẹ́ pe ẹni tó díje fún ipò akọ̀wé ẹgbẹ́ in the person of Mr.
Fọwọ́ síwèé.
Ambali.
Pé gbogbo àwọn nǹkan tí àwọn fẹ́ máa ṣe.
I, Adeleke Abdulwaheed Ambali, accept the office of the Executive Officer within the Yorubas of Nottingham, Nottinghamshire, CIC bracket YON, and solemnly affirms as follows.
Adeleke Ambali òun ló kàn báyìí.
Contrary to board policy or in violation of YON's governance standards may result in disciplinary measures or removal from the office as determined by the board executive. Ẹ ṣé gan.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé Ìyáàfin
Akọ̀wé ẹgbẹ́ òun ni ó ṣẹ̀ṣẹ̀
Ṣadé Ṣórẹ̀mẹ́kún, akápò ẹgbẹ́.
So wọ́n fi ọwọ́ sí ìwé báyìí.
I, Folashade Shoremekun, accept the office of Executive Officer within the Yorubas of Nottingham, Nottinghamshire, and solemnly affirm as follows. Recognition of the board's governance authority. I acknowledge that the Board of Directors is the supreme governing authority of YON, vested with all strategic and policy disciplinary measures.
or removal from office as determined by the board. Thank you.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé arábìnrin wa, ìyáàfin Mrs. Ìdòwú, welfare officer.
Mrs. Ìdòwú, àwọn ni wọ́n pè báyìí.
Accept the office of executive officer within the
Pé alàgbà
Ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wa sọ̀rọ̀.
Dr. Ṣẹ́gun Aileru, alukoro ẹgbẹ́.
I, Olusegun Aileru, accept the office of the executive of the PRO within the Yoruba of Nottingham, Nottinghamshire, may result in disciplinary measures or removal from office as determined by the board. Thank you very much.
Ó ní kíákíá mọ́sá, a máa pe àwọn olùdíje tó ti wọlé, àwọn tó fẹ́ ṣe alákòóso ẹgbẹ́ yìí fún ọdún 2 tó kù. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé olóyè Adífáṣẹ Mr. Alfred Savage, aṣíwájú. Igbákejì wọn,
Òun ni wọ́n fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ Yàn, àwọn tí wọ́n ṣẹ̀ gbọ̀pá àṣẹ.
igbákejì ààrẹ, Mr. Fọlárin Adéfúyì.
Igbákejì ààrẹ làwọn náà gbà.
Akọ̀wé gbogbo ẹgbẹ́ fún YON, Mr. Adeleke Ambali.
Mr. Adeleke Ambali, àwọn náà ni wọ́n pè, àwọn gba pé
Akápò ẹgbẹ́, Mrs. Fọláṣadé Rẹ̀mẹ́kún.
a ṣe àdámọ̀ àwọn ipò tí àwọn gbà.
Akọ̀wé fún gbogbo ètò fún ayẹyẹ àti fún àǹfààní ọmọ ẹgbẹ́, Mrs. Ọmọlàbákẹ́ Ìdòwú.
Àwọn náà ni wọ́n tún gba.
Ikú ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ̀, Dr. Olúṣẹ́gun Ayílẹ́rù, alukoro ẹgbẹ́.
Dr. Olúṣẹ́gun, òun náà tún gbà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwa rọ ẹjọ́, ìṣẹ́jú tá a ní láti fi ṣe tán kò pọ̀ mọ́, so I try best possible láti make sure wípé a ṣe kúrúkúrúkúrú. A ti gbọ́ látọ̀nù àwọn tí wọ́n ń tọ́jú wa fún ọdún 2 sẹ́yìn. A tún gbọ́dọ̀ gbọ́ lẹ́nu àwọn tí wọ́n fẹ́ máa bẹ̀rẹ̀ sí tọ́jú wa láti sìn lọ. Máa pe olórí that particular house, ilé, láti bá wa sọ̀rọ̀. Ká fi àtẹ́wọ́ àti ìdúró kí a fi yẹ́ ààrẹ tuntun wa sí ní bọ̀dá wa, bàbá wa, àlàyé wa, nature wa, father of the fatherless, in person of Ṣẹ̀gẹ́ Alfred Savage, Aṣíwájú. Round of applause. Standing ovation. Standing ovation.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gbogbo ilé.
Ìjọba tuntun, ààrẹ tuntun,
Ẹ jọ̀ọ́, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ ṣé gan.
International Alfred, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 2 díẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ìgbà tí a fẹ́ ta ti gbọ́ àsìkò tá a máa ṣe inauguration yìí, àwa wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn wọlé, a ṣe ìpàdé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ti yan ẹnìkan tó máa sọ̀rọ̀ fún wa, bọ̀ bó ṣe wá rí lè nísìn, màá wà force láti sọ̀rọ̀ ni, torí a ti yàn pé vice wa ló máa sọ̀rọ̀ on our behalf, torí a ní ẹnu kan la ní, a dẹ̀ fẹ́ fi ẹnu kan ṣiṣẹ́ yẹn ni. Bọ̀ lẹ́nu èmi máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo dẹ̀ máa sọ òde pọ̀ ni pé mo kí ẹ̀yin board of directors, ẹ kú iṣẹ́ takuntakun. Mo dẹ̀ kí ẹ̀yin electoral committee náà, ẹ ṣé. Àwa ọ̀rọ̀ tí mo máa sọ ò pọ̀ ni pé a máa gbìyànjú agbára wa láti sún ẹgbẹ́ ìsíwájú ni. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Mo dẹ̀ gbàdúrà pé èdè àìyedè ò ní sí láàrin àwa àti board of directors, torí tẹ́lẹ̀ àìyedè bá ti wà ní iṣẹ́ ò ní lọ síwájú. But mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún wa ṣe. So mo fẹ́ fi àsìkò yìí rọ̀ yín pé ẹ̀yin ọmọ Yorùbá tó wà Nottingham, ẹ jọ̀ọ́, tẹ bá ní ìyànjú, ẹ máa gbà wá níyànjú lóòrèkóòrè, ká lè rí, ká lè jẹ́ mọ̀, a kì í pé tán, a kì í gbọ́ tán. So ẹ gbà wá níyànjú, so ká lè fi Ṣe nǹkan ribiribi tó máa dà láàrin ọdún 2 tá a máa lò. Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, bá mi fi àtẹ́wọ́ gbé ààrẹ wa.
Olúwaṣẹ́gun Savage, àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wa sọ̀rọ̀ tán. Ẹ̀dá Nature Irúnmọlẹ̀ ńlá wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wa sọ̀rọ̀ tán.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Gbogbo ibi tí ẹ fẹ́ gbé wa dé, Elédùmarè á ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, inú mi dùn láti pe bàbá wa náà wípé èèyàn gbọ́n ní orí, èèyàn wò èèyàn wájú, à ń wo ẹ̀gbọ́n wa Adéfúyè ní iwájú ni. Ẹ jọ̀ọ́, a round of applause for the vice. Bàbá wa, ẹ ṣé.
Igbákejì ààrẹ, Mr.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ tí ẹ jẹ́ ọmọ ẹgbẹ́.
Dr. Adéfúyè.
A tún máa fi yé, a fẹ́ fi yé yín pé gbogbo nǹkan tí president mi sọ, we work as a accord, we are in one, and mo dẹ̀ nígbàgbọ́ pé àwọn tẹ́ gbé sí sìn yìí, because to me, mo believe pé we are coming to make a lot of corrections and way forward. Ọ̀nà yín àti ilé yín náà, Olúwa á pamọ́. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́wọ́ yẹ bàbá wa kú.
Structure to hand over to us. We are not here to be able to be sworn in for any office lẹ́ni. So on behalf of the new executives náà, nǹkan tí màá sọ ni pé we are pledging that we will try all our utmost best to make sure that we deliver to the best of our ability. Ṣé gan, and I thank you.
Ẹ ṣé púpọ̀. Mo kí gbogbo ilé. Thank you so much. Ẹ ṣé gan.
Ẹ káàsán.
Òun ni wọ́n bọ́ síbẹ̀ láti bá wa sọ̀rọ̀ báyìí, public relations officer.
Ẹ káàsán mà. Ẹ káàsán ilé. Mo dúpẹ́ fún àǹfààní lẹ́ẹ̀kan sí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí. Ọlọ́run fún gbogbo àṣẹ. Ẹ ṣé gan.
Okay, Mr. Olúṣẹ́gun Aileru tí wọ́n wà ní ipò public relations officer.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ṣe rí ẹni tí
Àwọn ni wọ́n ṣẹ̀ bá wa sọ̀rọ̀ tán yìí.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ṣe rí, mo ti mọ̀ ọjọ́ ti pẹ́ díẹ̀. Ṣé tó bá sọ pé èèyàn ó ń báyàn ṣe, Làbákẹ́ ni. Tó bá sọ pé tó bá yá tó ń pèèyàn ní igi lẹ́yìn ọgbà, Làbákẹ́ ni. Inú mi dùn láti wípé kí n pe ọmọ Làbákẹ́ Ìdòwú. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá mi.
Ẹ ṣé gbogbo ilé, ẹ káàsán, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọmọ Làbákẹ́.
Ọ̀rọ̀ mi kò ní pọ̀, ṣókí náà ni. So ẹ má fi wá sílẹ̀, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ẹ ṣé gan ni. A dẹ̀ gbà ládùúrà pé ìkan bí ìjà kò ní ṣẹlẹ̀ láàárín wa. Unity and peace, òun gangan ni a fẹ́. Ẹ ṣé, ẹ ṣé gan ni.
So a máa gba
Àwọn ṣẹ̀ bá wa sọ̀rọ̀ tán sí.
ní láìpẹ́, à sáré gba wípé ìkan náà àwọn èèyàn wa tó jẹ́ part of our young club àti special adviser tó bá ní one or two things láti sọ fún bí 1-2 minutes so that we move to part of the
Yeah, ẹ bá mi kọ, ẹ bá mi time.
Aláàfin Ọba Salam
Mo kí gbogbo ẹ̀yin olùdarí tẹ́ ń darí ẹgbẹ́.
Ẹ̀dálérè,
Mo kí ẹ̀yin tẹ́ fẹ́ ṣàkóso ẹgbẹ́.
àwọn ni wọ́n fẹ́ fún wa ní ọ̀rọ̀ ìyànjú,
Mo kí àwọn tó ti ṣàkóso náà tó fẹ̀yìntì. Ẹ ṣé, ẹ kú ìgbìyànjú lọ́pọ̀lọpọ̀.
ọ̀rọ̀ ìmọ̀ràn lórí
Ṣùgbọ́n mo ní àkíyèsí ní pé ẹ fi wá sípò àwọn tó máa ń gbani níyànjú.
ètò tí òní tá ń ṣe.
Ṣùgbọ́n bí àwọn sáà bíi mẹ́ta tó ti lọ, ẹ fìgbà kankan pé wá àbí àkíyèsí wá pé àbí bí ìlà kù sí, àbí bí ìlà kù sí, ẹ gbà wá níyànjú lórí ẹ̀. Èyí tá a máa ń gbọ́ ni pé lẹ́yìn ọgbà la ti ń gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ nínú ilé tí ò dẹ̀ bójú mu. Nítorí ìdí èyí, máa fẹ́ ká ṣe àtúnṣe fún àwọn tó ṣẹ̀ ń bọ̀ nísìnyí. Ẹ fi wá sínú gbogbo ètò ìlú yìí, kẹ́ dẹ̀ sọ pé báyìí la ṣe fẹ́ ṣe, báyìí la ṣe fẹ́ ṣe, káwa náà lè mọ̀ pé ẹ pọ́n wa lé láwùjọ. Kò ṣe pé fi wá sípò ìjọba fìdíhẹ́ bí báwo náà a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Ìyẹn ìkíní. Ìkejì ni pé mo fẹ́ kí ọ̀rọ̀ bí owó bó ṣe máa wọnú àpò ìjọ yìí, mo fẹ́ kẹ́ mú lọ́kùnkúndùn. Lóòtítọ́, owó pélébé tó wà nínú àpò, bóyá torí pé wọ́n fi kọ́kọ́rọ́ lẹ̀ ló jẹ́ kówó wọ síbẹ̀. Ẹ Ẹ gbìyànjú, ẹ gba kọ́kọ́rọ́ lọ́tẹ̀ yìí. Ẹ má kí kọ́kọ́rọ́ wà níbi kan, kẹ́yìn náà wà níbi kan. Àwọn ìtẹ́jú kọ́kọ́rọ́ sí náà ni. Gbogbo nǹkan lọ́sọ̀ pọ́dà, gbogbo nǹkan lọ́dọ̀ àwọn director ló wà ní kọ̀ǹtì láyé. Ṣíṣí náà tó bá yẹ kó wà ní ṣíṣí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ fún wọn láyè láti jẹ́ kí ni kọ́wọ́ máa wọlé.
Ọwọ́ ló
Ẹ ṣe.
Ẹ ṣé, ẹ ṣé bàbá wa, ẹ ṣé bàbá wa. Fún àwọn tí ò mọ àwọn tó bá wa sọ̀rọ̀, Aláàfin gbogbogbò nìyẹn. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo ọgbọ́n tẹ́ fi ń darí wa, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ọgbọ́n yóò ní parẹ́ lágbára Elédùmarè.
Àmín.
Ẹ káàsán gbogbo lé.
Àtọ́ba tẹ́lẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣe gbọ́jọ́ ní tiwa.
Àwọn náà fẹ́ bá wa sọ̀rọ̀ yìí báyìí.
Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ òun ni pé lórí àwọn ọmọ mi wa tó jókòó yìí, ìgbà tí wọ́n dìde lẹ́ẹ̀kan, mo ní kí gbogbo wa ká dìde ká pàtẹ́wọ́ fún wọn. Mo ní pàtẹ́wọ́ yẹn ò tẹ́ mi lọ́rùn tó. The reason ni wípé àwọn ọmọ mi wa tẹ̀ ń wò yìí, tí a bá wò ó voluntarily, single-handedly lórí àwọn ọmọ wa, the way tí woman yìí máa ń take care wọn, so special. Àwọn náà máa raṣọ sí àwọn ọmọ lọ́rùn, wọ́n tún máa rán fún ara wọn láì jẹ́ pé a fi wọ́ọ̀ náírà síbẹ̀. So wọ́n deserve. Ẹjọ́ tó lọ, ẹ bá mi dìde, everybody dìde, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹjọ́ ọmọ ẹ ṣe púpọ̀ mọ́, Olúwa bọ̀ wá pẹ̀lú yín. Olúwa dápọ̀ mọ́ sí fún wa, mọ́mọ́ ò mọ́mọ́. Lẹ́yìn yẹn, mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátá, ojú òní tiwa o. Thank you very much. So gbọ́dọ̀ mi ṣe é nìyẹn o. Ẹ ṣé púpọ̀. Thank you.
Ẹ ṣé gan gbogbo lé. Mi ò ní gbà wá ní àkókò rárá. It's just about the document handover. So for the office of the secretary for the is also George. Maybe so he will describe the PR will give you every detail. So yeah, that's it. And for the office of the treasurer, please. Yes, this is summary of the account being handed over to us, and the card reader and the card, bank card.
Ọ̀rọ̀ bí ilé owó ṣe lọ
Yes, and the donor list of
tí wọ́n gbà dé, àwọn tí wọ́n gbé ètò kalẹ̀, tí àwọn gbà lọ́wọ́ wọn, tí àwọn ti
Your president and the president, they should meet and quickly sort that out.
Mrs.
Yeah, because a ní fẹ́ gbọ́ pa tún gbé kọ́kọ́rọ́ pamọ́.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a wà ní ibí. Inú mi dùn, inú mi dùn, inú mi dùn, inú mi dùn pé èmi ó yọrí sí rere. Inú mi dùn, inú mi dùn, inú mi dùn. Lágbára Ọlọ́run, a máa máa lé sí ní o, lágbára Ọlọ́run. So, ìyá wa, ṣé kẹ́ tó dìde, ìyá wa, àṣẹ wájú, àṣẹ wájú, ìyá wa, kẹ́ tó dìde. Board, ṣé anybody wà tó fẹ́ sọ anything fún ọ opportunity? Ẹ̀gbọ́n Dr. Jọlálúwa, do you have a word of acknowledgement? Henry Alade, you have to, ẹ má ṣe níbi one one, just 2 2 seconds, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mr. Alade Babalóyè, àwọn náà fẹ́ bá wa sọ̀rọ̀.
Ẹ káàsán. Ẹ káàsán gbogbo ilé o. Yeah, lẹ́ẹ̀kan sí I thank you all for coming. So issue kan kàn lèmi fẹ́ address. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á remain focus. Issue kan ní fẹ́ address. Ìgbà tó ní ọ̀dẹ̀ kọ́kọ́rọ́ mú. So it has nothing to do with the director. Láàrin àwọn executive wọn ló jọ wà. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwa director. Ẹ ta ló ti kọ́kọ́? No, ṣé no, ẹ kò ń sọ̀dọ̀ ẹ, so kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwa ẹ, nítorí àwa, cheque ò sí lọ́wọ́ wa, bank card kò sí lọ́wọ́ wa.
Gbogbo wa táwa bí àti àwọn former executives àti àwọn incoming executives àti gbogbo yín.
Ah, mo fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ everybody.
Àwọn àgbààgbà tó bá wa sọ̀rọ̀ tán.
Past executive àti current executive, board of director, with due respect.
Board of director.
A little short word of encouragement. Àwọn tó mọ̀ mí máa mọ̀, wọ́n máa ti sọ pé, ah, when it comes to this, Henry o, ó máa sọ bó bá ṣe rí ni. If you want to run this executive, And you want to be happy with it. Ẹ gbàgbé friendship, particularly when you are in the meeting. Ẹ bá fẹ́ bára yín sọ òótọ́ ọ̀rọ̀, face the truth. If not, mo ń tijú ẹ̀ ni mi ò lè sọ̀rọ̀, mo ń ṣe kíní kan ni mi ò lè sọ̀rọ̀. I'm telling you, you won't get to anywhere. Ó wà lára àwọn nǹkan tó ń pa wá ní ibi tá a ti wá back home, just because, oh, mo ti jalè rí àbí ìdẹ̀tí ti wà lọ́wọ́ mi rí, so nítorí ẹ̀ òun náà lè ṣe kó go away with it. Because of that, I cannot say this, I cannot say that. We are not here to talk about the past, but a little bit of my own contribution. It's tá a bá ń ṣe meeting, I talk to my directors exactly, because nǹkan tó kó wa pọ̀ is YON. After YON, immediately after the meeting, we are friends. But if you choose not to be my friend because, oh, life ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ because of YON, so be it. So my little word of encouragement to you, executive, is not because of anything or any side side. If you want think, oh, my president is a socialist, because of that, ah, tí bá lọ bàjá, mi ò ní léèyàn lẹ́yìn mọ́, it's a lie. Ó máa léèyàn jùlọ. If you think my PRO is this, is that, ah, because of that, I'm telling you, ẹ jẹ́ ká wojú ara wa, ká tutọ́ sókè, ká forí gbà á. Why we are in that meeting is not because of mo fẹ́ gba star, it's because of what we are trying to achieve collectively. And tá a bá dẹ̀ ti achieve ẹ̀, a máa padà wá ṣe kí ni dọ̀rẹ́ ara wa. Kò sí ajàmá rẹ̀, a máa jà, but tó bá ti jẹ́ lórí YON, ẹ ti mọ̀ pé it's because of YON. A gbowó ń díẹ̀, commitment, passion ni òun ni gbogbo. I'm so happy, delighted to see everybody comes and then a fi inú kunú, àwa fi bára wa lò, a fi bára wa ṣe, àjọṣe wa ò ní bàjẹ́ o.
Eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀ ìyá wa. Gbogbo ẹ̀, àfi kí n dúpẹ́ lọ́wọ́ ilé. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. I always say it all the time, it's a privilege láti make sure pé mo mọ àwọn tó wà níbí báyìí, láti make sure pé I serve náà is a privilege. And lágbára Ọlọ́run, àjọṣe wa lágbára Elédùmarè kò ní bàjẹ́. Bí gbogbo àwọn tó dẹ̀ wà níbí báyìí bó ṣe sọ, ṣe rí fún wa láti ní a fantastic house, respect wa important. Respect yẹn ló dẹ̀ máa ń bí peace, ó dẹ̀ máa ń bí happiness.
Lẹ́ẹ̀kan sí i, mo tún kí gbogbo ilé.
Àwọn màmá wa.
Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ wà lórí ìjókòó àti ẹ̀yin ìyá. Mo kí
Wọ́n bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
my co-directors of YON.
Àwọn ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀
Mo kí outgoing executives. Mo dẹ̀ kí incoming executives.
níwọ̀nba ráńpẹ́ kó tó di pé ẹ mú ètò wá sí ìparí.
Kò sí much mọ́ because people have said a lot. I personally gave my vote in confidence, and I believe that every other person gave their votes in confidence, with the belief that our new leaders will serve us with love, put in their dedication and serve the community with passion. And I pray that Ọlọ́run Olódùmarè á ràn gbogbo wa lọ́wọ́. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Agbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Thank you so much, sir. Ẹ ṣé tí ẹ ti ń gbọ́ wa láti ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú sẹ́yìn fún àwọn àṣeyọrí tí a ṣe ní Nottingham lónìí pẹ̀lú yíyan àwọn olórí tuntun fún ìtukọ̀ ti ìlú Nottingham, tí ààrẹ wọn jẹ́ president wa, ààrẹ tuntun Alfred Olúṣẹ́gun Ẹ̀dá Nation, àti àwọn àgbààgbà tí wọ́n wà pẹ̀lú wa lórí ìkànnì tí a pè ní Bàbá àti Ìyá ní Diaspora.
Òun náà ni a ti ń gbé gbogbo àwọn ayẹyẹ yìí sí afẹ́fẹ́ fún ẹ̀yin olólùfẹ́ wa láti lè rí. Oṣù kínní ọdún 2026, ibẹ̀ náà ni a wà. Ayẹyẹ náà ó ti lọ sí ìparí báyìí. Èmi olóòtú olólùfẹ́ yín Táíwò Àdìsá, èmi lọ́mọ òkè tá a lè gùn. Àwọn bàbá bàbá mi ní ajé ló máa ń gbé ní ìgùn o. Àwa náà ni a wà pẹ̀lú àwọn èèyàn wa lónìí tí à ń gbé gbogbo ayẹyẹ ọ̀hún sí ojú ìwòran yín ní orí ètò Bàbá àti Ìyá ní Diaspora. A tún fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, gbogbo ibi tí a bá wà ní diaspora tí a wà káàkiri àgbáńláyé, tí a bá ti ń wo ètò yìí tá à ń share ẹ, ẹ jẹ́ kí a máa comment, a dẹ̀ máa tún share, ká máa fìfẹ́ hàn. Ẹ máa jáde sí wa, ẹ reach out sí wa, ẹ kẹ́ jẹ́ kí a mọ nǹkan tí ó ń bẹ lẹ́yìn odi, gbogbo nǹkan tó ṣókùnkùn, ẹ jẹ́ kí a mọ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń fi ìfẹ́ bá a bọ̀. Gẹ́gẹ́ bí a ti mọ̀ tí a dẹ̀ ti sọ, àwọn president wa tí wọ́n fi àyè sílẹ̀ tí wọ́n ń gbé lé ààrẹ tuntun lọ́wọ́, àwọn à ń pè wọ́n ní àwọn ààrẹ ti tàná, ṣùgbọ́n wọ́n sì wà nínú board bọ̀ wọ́n fi àyè yẹn sílẹ̀ lónìí pé kí ààrẹ tuntun ó bẹ̀rẹ̀. Àwọn náà ní a fẹ́ gbọ́ ohun ìṣẹ́jú kan méjì lẹ́nu wọn. President, our former president, báwo ni ẹ ṣe feel lónìí? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Ẹ ṣé gan olóòtú. Inú mi dùn, mi gbọ́dọ̀ parọ́ fún yín. Inú mi dùn gidi gan ni pé irú ọjọ́ ẹni ó wáyé. I would say that àwọn tí a hand over fún lẹ́yìn, àwọn tá a gbé ẹgbẹ́ lé lọ́wọ́ lẹ́yìn, mo mọ̀ wọn individually and mo dẹ̀ mọ ipa tó ti ń kó kó tó di pé a gbé ẹgbẹ́ yìí lé wọn lọ́wọ́. Mo dẹ̀ mọ ipa tó ti kó sẹ́yìn, but inú mi wá dùn pé àwọn náà lọ tún wá jáde lénìí pé ókè o, ní ipò yìí pé àwọn fẹ́ díje tán dẹ̀ yege. I believe that we are in safe hands. Ká bẹ̀rẹ̀ pẹ̀lú aṣojú wọn, Elder Nature. Àwọn yìí wà lára àwọn foundation tí Yorùbá Association, wọ́n wà lára àwọn founding members tó yẹ pé ìlọsíwájú ẹgbẹ́ ló ń wá. Everything tí ẹgbẹ́ ń ṣe ló ń bá wọn kópa nù ẹ̀, and inú mi dùn pé àwọn náà ti serve sẹ́yìn dáadáa, and he was even part of the directors nígbà yẹn, and wọ́n dẹ̀ ń fẹ́ interest ẹgbẹ́ lọ́wọ́ nínú. So inú mi dùn pé irú ẹni báyìí tó mọ history foundation, tó dẹ̀ tún ní interest ẹgbẹ́ ni a gbé kínní ilé lọ́wọ́. So inú mi dùn gan. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe. Ọlọ́run á jẹ́ kó gbogbo nǹkan táwọn ò rí ṣe, gbogbo tá à ń fẹ́ ṣe tá à ń rí ṣe, Ọlọ́run á jẹ́ kó ṣe jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run.
Àṣẹ. Nínú àwọn ọ̀rọ̀ tí a ti gbọ́ sẹ́yìn, àwọn ìmọ̀ràn tí àwọn àgbààgbà tí wọ́n fún president tuntun, wọ́n ní kí wọ́n má fi okùn yín sílẹ̀, pé kẹ́ ẹ tún jọ máa sọ̀rọ̀ pọ̀ kí ètò ṣíṣe ìlú yẹn kí ó lè lọ síwájú dáadáa. Ǹjẹ́ ẹ lè sọ fún wa, ṣé ara yín gbà á láti pé tí president tuntun bá nídìí ìrànlọ́wọ́ yín, lẹ̀kùn yín ṣí sílẹ̀ láti pè yín, láti súnmọ́ yín, láti béèrè nǹkan tí wọ́n bá fẹ́?
Ẹ wo olóòtú, mi gbọ́dọ̀ parọ́ fún yín. President tó wà níbẹ̀ lénìí bí ẹ̀gbọ́n lọ, ifá ẹ̀gbọ́n mi ni wọ́n. Ẹ wá wo ẹ̀gbọ́n àtàbúrò, kí ló ń fẹ́ tó máa bá wá sọ́dọ̀ mi? Ìmọ̀ràn wo ló ń fẹ́? A sì jọ ń ṣe kinní ìpọ̀ náà ni, and ìlọsíwájú wọn, ìdùnnú wọn náà ní ìdùnnú mi. And kò sí nǹkan kan náà, even nǹkan tó ṣe inauguration èmi àti wọn ti jọ jókòó wọn náà wọn tá a ti jọ ń sọ̀rọ̀ bọ́n ṣe lè gbẹgbẹ́ lọ wájú, àwọn nǹkan tá a lè ṣe, àwọn nǹkan tá a lè yọ kúrò, àwọn nǹkan tá a máa ṣe láti tún fi jẹ́ kí YORNN kó tẹ̀síwájú, àtẹ̀tíjọ́ ń sọ. So inú mi máa dùn gan because ó rọ̀ mí lọ́rùn because of relationship wa. Then inú mi dẹ̀ dùn pé ẹni tí àwọn tá à ń sọ yìí náà, Àwọn náà, ìlọsíwájú ẹgbẹ́ ló ń fẹ́. So kò sí anything ara, anytime, lóru, lọ́sàn-án, láàárọ̀, any àjọ ń ṣe náà ni.
Ẹ ṣeun. Èyí tó jẹ́ ìbéèrè ìgbẹ̀yìn tí màá máa bi yín: kí ni àwọn nǹkan tí ẹ lè sọ fún gbogbo àwọn Yorùbá ní Nottingham tí ó lè jẹ́ ọ̀rọ̀ ìfọkànbalẹ̀ tí ẹ lè sọ fún wọn wípé a ẹ fọkànbalẹ̀ o, ẹni tí ń bẹ ńbẹ̀ yìí, a ó máa tukọ̀ ẹ débi ayọ̀? Kí ni àwọn ọ̀rọ̀ ìyànjú tí ẹ lè sọ fún wọn?
Ok, màá gbà àwọn ará Nottingham, àwọn Yorùbá Nottingham, mo fẹ́ kó fira wọn lọ́kàn balẹ̀, torí ẹni tí ó ń wà, ẹni tó wọlé ń sìn, ẹni tó ń ṣàṣojú wọn ń sìn, ó jẹ́ ẹni tó yẹ pé ó kó ẹbí, ó kó ọmọdé, ó kó àgbàlagbà, ó kó everybody mọ́ra. Kò rí rẹ̀ gan bíi aṣojú ẹgbẹ́, kò rí rẹ̀ bẹ́ẹ̀ nípò òun ni president. Everybody tó bá mọ ẹni tá à ń sọ yìí, tó bá mọ̀ lọ ní personal relationship pẹ̀lú wọn, and everybody ni wọ́n open hands wọn fún. And he is not someone tó yẹ kó class rẹ̀ àbí kẹtọ́ ní. He has integrity. In fact, he is people's person and he is always ready to listen to you. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó rọ̀ wọ́n lọ́rùn. Ọlọ́run ti fún wọn ní ẹ̀bùn yẹn already. Wọ́n kóyàn mọ́ra gan, wọ́n dẹ̀ láǹfààní láti mọ àwọn èèyàn náà dáadáa.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ̀wọ̀n Nottingham, ẹ máa jọlá.
Bí a ṣe mọ̀, àwọn ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò ṣíṣe ìlú ti Nottingham, ètò ti Yorùbá community, president tí ó jẹ́ ti Yorùbá community, ààrẹ tí wọ́n ṣẹ̀ yàn síbẹ̀, àwọn àgbàlagbà nínú àgbàlagbà ni wọ́n, Elder Nation Alfred Olúṣẹ́gun Savage. Àwọn ni a fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. A ní gbólóhùn bíi méjì mẹ́ta tá a fẹ́ bi wọ́n. President, inú wa dùn láti pé a rí yín bá sọ̀rọ̀ ní dédé àkókò yìí. Ẹ sọ fún wa, báwo ni inú yín ṣe rí lónìí? Báwo lẹ ṣe ń feel lónìí?
Ẹ ṣé, olótù. Inú mi dùn gan lénìí torí ọjọ́ tí mo ti ń retí ti pẹ́ ni, torí president tí mo jẹ lénìí, mo ti ní lẹ́mìí láti jẹ́ bí ọdún 3 sẹ́yìn. So ọdọ mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó ṣeé ṣe, ọjọ́ ìdílé wáyé. Inú mi dùn gan ni.
Ẹ ṣeun. Ǹjẹ́ nínú àwọn nǹkan tí ẹ ṣèlérí rẹ̀ fún àwọn èèyàn wípé kí wọ́n máa retí pé àkókò tí ó máa yàtọ̀, ó máa lárinrin, ǹjẹ́ ẹ lè sọ ẹyọ kan fún wa níbẹ̀ nípa àwọn nǹkan tí ẹ fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé kí wọ́n máa retí?
Nǹkan pàtàkì tẹ́mi fẹ́ ṣe ni kíláàsì akọ́mọlédè tá a máa ń ṣe yẹn, tá a máa ń kọ́ àwọn ọmọ wa ní Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn ò gbọ́ Yorùbá mọ́, òyìnbó ni wọ́n ń sọ kùrà. A dẹ̀ ti bẹ̀rẹ̀ kíní yẹn ti pẹ́ tá à ń ṣe tẹ́lẹ̀, àmọ́ ńgbà kan, àsìkò kan, ó kàn lọlẹ̀. Ìyẹn mo fẹ́ mú padà wá, tá a máa máa ṣe lóòrèkóòrè, a máa máa ṣe lórí ìlà ní weekend táwọn ọmọ bá wà nílé, a tún máa máa ṣe face to face táwọn ọmọ bá wà lọ́lídé. So nǹkan tí mo fẹ́ ṣe gangan gangan nìyẹn. Ìyẹn gangan ló jẹ́ òkúkúdùn fún mi, òkúkúdùn nìyẹn, number one nìyẹn. Àná ọdún 10 tá a fẹ́ pé a fẹ́ ṣe tó máa láàrin, a fẹ́ pe àwọn èèyàn láti Nàìjíríà tó máa tì wá lẹ́yìn láti ṣe tó máa láàrin. Nǹkan méjì yẹn ló wà paramount jù.
Ẹ ṣeun, inú mi dùn láti bá yín sọ̀rọ̀. Nínú àwọn nǹkan tí ẹ ní ẹ fẹ́ gbé ṣe tí ó máa jẹ́ àǹfààní fún àwọn ọmọ tí à ń bí sí diaspora, ẹ ní yẹn ni nǹkan àkọ́kọ́ tí ó mú mi ní ẹ̀mí yín. Ẹ̀yin, Ọlọ́run á ràn yín lọ́wọ́, á lè jẹ́ kẹ́ ẹ tukọ̀ àyè yìí pẹ́pẹ́pẹ́. Ẹ ṣé gan-an, inú wa dùn láti bá yín sọ̀rọ̀. Ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé.
Gẹ́gẹ́ bí a ti ń sọ lórí ìkànnì Bàbá àti Ìyá ní Diaspora, bá a dẹ̀ ṣe rí bí ayẹyẹ tí òní ṣe bó ṣe lọ, mo wà pẹ̀lú àwọn mọ́mì wa, Àǹtí Yínká, tí wọ́n jẹ́ agbátẹrù, àbí ká sọ pé àgbàlagbà nínú ètò ṣíṣe ìlú ti Nottingham. Àwọn náà wà pẹ̀lú mi. Wọ́n kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, wọ́n dẹ̀ tún fún wa ní ìmọ̀ràn láàrin ìṣẹ́jú kan. Ẹ ṣeun mọ́mì, inú mi máa dùn láti tún bá yín sọ̀rọ̀ ní dédé àkókò yìí. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bí ọjọ́ òní ṣe lọ, pàápàá àwọn tí wọ́n wá àti àwọn tí wọ́n ṣèjọba kọjá àti àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ńbẹ̀. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ kálukú, kẹ́ ẹ dẹ̀ ṣàdúrà fún wọn.
Ẹ ṣé, mo dúpẹ́. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé, mo dúpẹ́ lọ́wọ́ àwọn màmá màmá tí wọ́n wà nílé fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá bàbá tí wọ́n wà nílé fún wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí gbogbo ẹ̀ nǹkan tí à ń ṣe pé kí ó ṣeé ṣe. So a dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn outgoing executives, àwọn tán ti ṣe ìjọba darí tí wọ́n ń lọ. A dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn fún iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe, because kò easy kéèyàn máa fi time ẹ̀ sílẹ̀ láti máa sin ìlú. A dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn tó dẹ̀ ṣẹ̀ ń wọlé bọ̀, a tún dúpẹ́ gidigidi pé wọ́n wá síwájú láti sọ wípé àwọn fẹ́ ṣe ìlú. Ọlọ́run Olódùmarè á fún wọn ṣe. So a dúpẹ́ lọ́wọ́ àwọn board of directors náà tí wọ́n ń ṣe ètò, tí wọ́n ń ṣèpàdé láàárọ̀, lọ́sàn-án, lóru pé kí gbogbo ẹ̀ lè dá. A dúpẹ́ lọ́wọ́ wọn. So Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́. Ìfẹ́ náà fi ń ṣe ìlú. Ìfẹ́ tí a fi máa ṣe é tó fi máa máa gúnrégé, Ọlọ́run á máa fi sí àárín wa. Aburú kò ní ṣẹlẹ̀ sí ẹnì kankan nínú wa. A ti àjò wá láti wá ṣe oríire níbí ni. Ire tá a wá wá náà ló máa jẹ́ tiwa. Aburú kò ní jẹ́ ti ẹnì kankan wa nípa agbára tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run. Àmín.
Ẹ ṣeun gan, ẹ ṣeun. Inú mi dùn láti bá yín sọ̀rọ̀. Gbogbo bí ẹ ti wí, àrọ̀ àrọ̀ mọ́ á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀. Ẹ ṣeun, thank you so much, ma. A dúpẹ́ lórí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa bọ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú lórí ètò Bàbá àti Ìyá ní Diaspora. Òun náà ni a ti wà láti ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú sẹ́yìn tí a bá wọn kópa nípa ètò òṣèlú ti Nottingham inauguration, gbígbé ọ̀pá àṣẹ láti ọ̀dọ̀ àwọn tí wọ́n ti ń bẹ ńbẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n ń gbé fún àwọn ààrẹ tuntun àti àwọn sọ̀ǹgbẹ rẹ̀. Ẹ ṣé bí ẹ ṣe ń bá a ká lọ. Ibi báyìí náà ni a máa parí ètò tí òní sí. Orúkọ tèmi, Táíwò Àdìsá lórúkọ mi ń jẹ́. Èmi ní ọmọ òkè tálẹ́gùn. Àwọn bàbá bàbá mi ní ajé ló máa ń gbé ní débẹ̀ o. Ẹ ṣé.